Ní èyí tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀rọ amóhùnmáwòrán tìyín, ẹ wá wò pé níbo lẹ já sí yìí o, ẹ mọ́ mi kàn. Ìkànnì amóhùnmáwòrán Kaftan TV Yorùbá, níbi a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ náà lẹ já sí, níbi a ti ń dá kékeré lúke. Àwa náà kọ, ọba mi òkè ni. Ẹ wò ó, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwé ẹ̀bọ̀, ìkànnì tó tayọ gbogbo akọ ẹgbẹ́ rẹ̀ pátápátá, ìkànnì Kaftan TV Yorùbá, níbi a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ̀yin èèyàn wa létí ẹ̀ ń wò wá, ẹ máa wò pé bó ló ṣe jẹ́. Ẹ̀yin o, àsìkò tá a wà yìí, àsìkò ayẹyẹ ni fún wa ẹ̀yin o lórí ìkànnì Kaftan TV Yorùbá. Bẹ́ẹ̀ ni, torí wípé ìwòrí èṣí làgòrí afẹ́fẹ́ tí a bẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹwu lórí ìkànnì Kaftan TV Yorùbá yìí. Ọba mi òkè tí wàá jẹ́ ká pọ́dún kan ẹ̀yìn àti wà àti pọ́mọ ọdún kan, àwọn àwà pé gbà ọdún lágbára Ọlọ́run Olódùmarè. Gbogbo èyí tí ẹ̀ ń wò wá náà, lágbára Ọlọ́run Olódùmarè, ibi ẹ̀ ti ń mówó tí ẹ̀ fi ń subscribe, tí ẹ̀ fi ń wò wá, ẹ̀yìn àgbà náà wà ní wọ̀bẹ̀. Àlejò mi ti wà ń kàrẹ̀ bí mo ṣe sọ fún yín lẹ́ǹkan, ẹ mọ̀ wò pé kí mo gbé ta mo gbé wá, obìnrin ni, obìnrin atóríṣe ni, àwọn tí máa ń bá wa tún ẹlẹ́dàá wa ṣe. Àlejò mi, ẹ kí ara àlẹ́ kẹ́ dárúkọ yín fún wọn.
Orúkọ mi ni Ọmọnìyí Ẹniọlá, ọmọ bíbí inú Oǹdó.
Orúkọ wọn ni wọ́n dá fún yín o, wọ́n ní Oǹdó ni wọ́n. Ẹ kíyè jama ọmọ ajífà gógó dẹ̀mú mi.
Ẹ ṣe mà.
Ẹ̀mí a máa sọ wípé Oǹdó méjì ìlà mẹ́rin, àbẹ́ẹ̀kọ́? Ẹ̀yìn Oǹdó ó mú ẹ òdòkó ojú ẹ̀ ogún ẹ̀nù ṣàn. Ẹ má bínú pé mo lọ sílé, mo sáré lọlé fẹ́rẹ́ jogi ni. Àlejò mi àtòríṣe ni wọ́n. Ẹ jẹ́ àjọ wò pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé ẹ jogún ẹ̀ ní tàbí ẹ̀kọ́?
Kíkọ́ ni, mi ò jogún iṣẹ́ ọ̀hún, mo kọ́ ni.
Ó tó bí ọdún mélòó tẹ́ fi kọ́ṣẹ́ àtòríṣe? Ẹ̀yin ẹ mọ̀ pé àtòríṣe, àtòríṣe òun làwọn eléèbó ń pè ní, àwọn onígẹ̀ẹ́sì wọn á máa pè ní hairdresser, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àlejò mi ní àwọn kọ́ iṣẹ́ yìí ni. Ó tó ọdún mélòó tẹ́ fi kọ́ṣẹ́ yìí?
Ọdún kan àti àbọ̀ ni mo fi kọ́, but lọ́dọ̀ ọ̀gá mi, ọdún 2 ni a fi lò.
Lè máa fi lò. Bẹ́ẹ̀ bá ti kọ́ṣẹ́ lọ́dún kààbọ̀, ẹ wà fi lò 2 kíṣẹ́ yẹn kó lè jaga ara ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ kí a wá wò pé lẹ́yìn gbogbo ìgbà tí ẹ̀ ń jẹ́ ọmọ ìkọ́ṣẹ́ yìí, tí ẹ gbìyànjú, ẹ kàn wọ́n pé, ah, mo fẹ́ lọ kọ́ṣẹ́ ni, tàbí àwọn òbí yín ló sọ wípé ẹ má lọ iléèwé mọ́ o, ẹ wá lọ kọ́ṣẹ́ àtòríṣe?
Mo lọ iléèwé, mo dẹ̀ tún kọ́ iṣẹ́, but nígbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni mò ń lé admission mi. So daddy mi ló ní kí n lọ kọ́ṣẹ́ hairdresser, but mo dúpẹ́ lénìí wípé iṣẹ́ hairdresser yẹn náà ni mo padà fi jẹun.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹgbẹ́ wọn ní bí àwọn ṣe ń kọ́ṣẹ́ làwọn náà ń wá admission, ọba mi òkè sì jẹ́ kó bọ́ sí i. Wọ́n wá tún lọ léèwé, wọ́n tún padà. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n lọ léèwé gíga tí wọ́n dé, wọ́n ní àwọn dúpẹ́ lọ́dọ̀ ọba mi òkè tó jẹ́ wípé iṣẹ́ ọwọ́ yìí làwọn fi wá ń jẹun. Ah, ẹ̀rí wọ́n ní bàbá àwọn ọ̀pọ̀ wa ní ẹ̀ ṣe bí ní tí bàbá mi ní kí n ṣe ni mo ṣe, ẹlòmíì gan ò ní fọkàn sí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè pé ẹ̀yin fọkàn sí gẹ́gẹ́ bí ọmọ ẹ̀kọ́ṣẹ́ nígbà tí ẹ̀ ń kọ́ iṣẹ́ yìí lọ́wọ́. Ǹjẹ́ ẹ lè rántí àwọn ìpèníjà tó dojúkọ yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ ni, torí ibi tí mo ti kọ́ṣẹ́, ọ̀gá mi burú gan. Nígbà yẹn gan, iṣẹ́ yẹn yọ kúrò lọ́kàn mi pé mi ò ní kọ́ mọ́, but tí bá ti délé, tí bá ti ṣàlàyé fún daddy mi, daddy mi á ní níbo wípé màá lọ kọ́ iṣẹ́ yìí, and it's true. Nígbà tí mo dẹ̀ fara dà, èmi náà rí i pé ó dà ti tèmi.
Àdúpẹ́ fọlọ́run. Ó wá tó bí ọdún mélòó báyìí tẹ́ ti dá wà gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́?
Ó ti pé 8 years báyìí.
Tẹ́ ẹ ti dá wà, tẹ́ ti ń ṣiṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ jẹ́ sọ báyìí pé nígbà tí àwọn bàbá yín ní pé dandandan gbọ́n àfi tẹ́ bá lọ kọ́ṣẹ́ àtòríṣe yìí, èyí náà sì gbà láti kọ́, ẹ ní àfojúsùn gbà yẹn yá, tí n bá kọ́ṣẹ́ yìí o, nǹkan báyìí ni mo fẹ́ ṣe o, nǹkan báyìí ni mo fẹ́ dà o. Ẹ̀yin o, àwọn kí ni àfojúsùn yín nígbà yẹn, àti wípé ṣé àwọn àfojúsùn yẹn ṣó ti wá sí ìmúṣẹ nínú ayé yín?
Bẹ́ẹ̀ ni, ó ti ń wá sí ìmúṣẹ. Èmi nígbàgbọ́ pé tí n bá kọ́ tẹ́lẹ̀, tí n bá dé school, pé màá lè máa fi ṣiṣẹ́ fún àwọn.
Ẹ máa fi pawó.
Pé màá fi pawó. But nígbà tí mo dẹ̀ wá dé láti school, tí mo dẹ̀ rí pé certificate wa àfi wáṣẹ́, iṣẹ́ tó fi ń lọ̀ mí, mi ò fẹ́, tí iṣẹ́ ọwọ́ mi dẹ̀ dá mi lójú, bí mo ṣe lọ open shop ní Ọlọ́run dẹ̀ gba gbogbo.
Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ̀yin ìrìn wa tí ẹ̀ ń wò wá lé, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lákòókò yìí ni.
Ẹ̀yìn ò lórí ìkànnì Kaftan TV Yorùbá náà la wà báyìí, níbi a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò Àkìrìkáyé. Abala iṣẹ́ rírọ̀mí, abala gbígbàlejò lórí ètò yìí la wà. Ó náà lẹ ti ń gbọ́ lẹ́nu àlejò mi látẹ̀ǹkan, wọn ní wípé iṣẹ́ àtóríṣe yìí, pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yìn ò pé àwọn yanṣẹ́ yìí láàyò, ẹ̀yìn ò àfojúsùn àwọn ó sì ń wá sí ìmúṣẹ lórí iṣẹ́ yìí. Mo ń bọ̀, ẹ̀jẹ̀ ń dókè lọ́nà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá àbẹ́ ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ amóhùnmáwòrán yín, lórí ìkànnì Kaftan TV Yorùbá náà la wà báyìí, níbi a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ̀yin, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ìwòyí ọdún tó kọjá òun ní àgòrí afẹ́fẹ́ lórí ìkànnì Yorùbá yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè pé àti pé ọmọ ọdún kan, àpé ọmọ ọdún kan báyìí, àpé ọmọ ọdún kan. Ẹ̀yin o, ẹ̀mí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹgbẹ́ máa kíra wa kó oríire. Èmi ń kí àwọn gbogbo òṣìṣẹ́ àti àwọn ọ̀gá iléeṣẹ́ ìkànnì Kaftan TV Yorùbá àti gbogbo àwọn òṣìṣẹ́ tá a wà ń bẹ̀ pátápátá wípé àkú ọdún, ẹ̀yin o, àkú ọdún, ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ lórílẹ̀ alààyè. A ó máa tẹ̀síwájú nínú owó, nínú ọgbọ́n, nínú ìmọ̀ àti ohun mèremère èyí tí a máa fi gbé iṣẹ́ náà lárugẹ. Ọba mi òkè yóò máa yọ̀ǹda rẹ̀ fún wa. Àlejò mi, ẹ̀kú àtótónu látẹ̀ nǹkan.
Ẹ ṣé.
Ẹ̀yin o, gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́ iṣẹ́ tó mọ̀, ẹ jájọ wò pé tí ẹ bá fẹ́ fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, ẹ jẹ́ n sọ báyìí pé ǹjẹ́ ẹ lè fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí bí a ṣe lè fi ọṣẹ sírun láàrin ìṣẹ́jú 2 péré?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ àpọ̀.
Tí a bá fẹ́ fi ọṣẹ sírun, tí customer bá dé ti jókòó sínú ṣọ́ọ̀bù, èèyàn tó bá wà ń bẹ̀ á kí customer pé ẹ kú jókòó mà. Eléyìí tó wá tẹ̀lé ni pé a gbé ọṣẹ yẹn, a mú tail comb wa yẹn ní picking comb. A mú dání, a la irun yẹn sí mẹ́ta. Tá bá ti là á sí mẹ́ta, tó bá ṣe ẹni tí irun yẹn tètè ń ta ni, a fi cream, a fi blend ẹ̀. So a fi ọṣẹ yẹn sí. Tá bá dẹ̀ ti fi sí, a bá yá, a fi sílẹ̀ títí dìgbà tọ́ṣẹ yẹn máa bẹ̀rẹ̀ sí ta ẹni yẹn. Tó bá dẹ̀ ti ta, a fọ̀, a fi conditioner, shampoo, a fi fọ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ló bá tán.
Ló bá tán.
Ẹ jájọ wò pé kí ni àwọn nǹkan tí ẹ lè pè ní nǹkan irinṣẹ́ yín?
Irinṣẹ́ wa pọ̀, but kò kányàn lógungun ẹ̀yìn. Dryer nìkan ló wọ́n nínú gbogbo irinṣẹ́ hairdresser. Tá bá ti ra dryer, tẹ̀lé tí ní ìlarun àti comb àti needle, òwú, ó ti tán. Tẹ̀dẹ̀ tí ní dryer gan, ẹ sì lè ní ìlarun àti comb, kẹ́ kó plastic chair sínú ṣọ́ọ̀bù, ẹ̀ ń ṣiṣẹ́ lọ nìyẹn. Tí ó bá dẹ̀ tí sí owó agbára ṣọ́ọ̀bù, ẹ sì lè ní ìlarun yín àti chair yín, kẹ́ gbé síwájú ta, kẹ́ lẹ poster mọ́ bẹ́ẹ̀, lè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lọ nìyẹn.
Àwọn míì gan, inú báàgì náà máa ń kó tiwọn sí.
Bẹ́ẹ̀ ni, àwọn míì gan máa lọ sọ́jà.
wọ́n máa rìn láti ìletò kan sí kejì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ máa jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jẹ́ wo kí ni ẹ jẹ́ ń béèrè báyìí pé ọrọ̀ ajé tó wà ń ta yìí, gbogbo wa la mọ̀ pé ọrọ̀ ajé orílẹ̀-èdè wa ó da gẹ́gẹ́ díẹ̀ báyìí. Kọ́ba mi òkè kó bá wa nàró. Ǹjẹ́ ọrọ̀ ajé yìí, ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ yín?
Kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ wa, torí iṣẹ́ wa ò ní ìgbà kan. Kò ní í ṣe pẹ̀lú iṣẹ́ wa.
Pé bí ọrọ̀ ajé ò ṣe rú gọ́gọ́ yìí, ṣé customer yẹ̀ sì ń wá bó ṣe yẹ kó máa wá?
Bẹ́ẹ̀ ni, customer ṣì ń wá. Ó lè má tó bó ṣe yẹ kó
kó tó,
but customer ṣì ń wá.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí a bá wá ní ká wá wo ìwòye tiyín, ojú wo lẹ fi wo ìhà tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n kọ sí iṣẹ́ ọwọ́ lákòókò yìí?
Ojú tèmi fi wò ni wípé àwọn ọ̀dọ́ wa ò fẹ́ kọ́ṣẹ́ mọ́ sí i, torí owó ojúmọ́ ó ti ranjú mọ́ wọn. So wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́, wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́.
Kí lẹ̀yin lè wá rè wípé ó lè jọ́nà àbáyọ fún èyí?
Ọ̀nà àbáyọ ni wípé tíyàn bá níṣẹ́ ọwọ́, ó dáa, torí ó dáa kéèyàn kàwé, torí èmi tí mò ń sọ̀rọ̀, èmi náà kàwé, but iṣẹ́ ọwọ́ ó dáa, torí tá bá dé ṣọ́ọ̀bù, tá bá ti lè jòkó sí ṣọ́ọ̀bù yẹn, kò sọ́gbẹ́ kẹ́ tó lọ lé, ìyanu máa ṣẹlẹ̀. So iṣẹ́ ọwọ́ dáa.
Èmi ò sọ pé ká má lọ school o, but ó dáa ká níṣẹ́ ọwọ́.
Ẹ jẹ́ máa bọ̀ báyìí pé ẹ wo, tẹ́ bá wo iṣẹ́ àtóríṣe yìí, ẹ rí wípé àwọn ọkùnrin gan ti wá fẹ́ pọ̀ ju ẹ̀yin obìnrin lọ tẹ̀ ń ṣiṣẹ́ yìí. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Torí láyé àtijọ́ wọn alọkùnrin èdèrún. Bó ló ṣe á jẹ́ báyìí?
Láyé tá a wà, ọkùnrin ti ń dirun torí wọ́n mọ rírì iṣẹ́ wa, torí iṣẹ́ akọni iṣẹ́ wa, iṣẹ́ tó ṣara tó Tó gbafẹ́ níṣẹ́ wa.
Iṣẹ́ tó gbafẹ́.
Àwọn ọkùnrin tó dẹ̀ wọ́n mọ oye tó ń rí lórí ẹ̀ ló jẹ́ kán máa dì í nígbà táwọn obìnrin gan tá a fẹ́ kọ́ṣẹ́ mọ́, tó pé owó ojúmọ́ tí ránjú mọ́ wa.
Ah. Ẹ̀yin ló wà fà táwọn ọkùnrin náà fi wá ṣe kí ni wọ́n fi wá.
Lọ bẹ́ẹ̀.
Àwọn kan ní pé béèyàn ò bá kọ́ṣẹ́ pé kò lè rí bó nǹkan ò lè rí bó ṣe yẹ kó rí. Àwọn míì á sì ní láyé àbádá, àwọn òbí mi ni wọn ní àfi kọ́mọ mi lọ léèwé, kọ́mọ mi ṣáà ti jẹ́ dókítà, kó jẹ́ lọ́ọ̀yà, kó jẹ́ gbá, kó jẹ́ wo, kó jẹ́ nọ́ọ̀sì, iṣẹ́ tí mo fẹ́ kó ṣàmọ̀ mi ó ti kàwé. Kí lẹ̀yin rí sọ sí yìí?
Nǹkan tèmi rí sọ sí wípé bí a kì í sọ pé òye òye àwọn òbí yẹn tó ni, torí ẹlòmíì ní talent, ọmọ yẹn á ti mọ irun dì tẹ́lẹ̀, á ti ní experience ẹ̀. Ìyá àmọ́ ní doctor ni mo fẹ́ kó ṣe. Doctor ni. By the time tọmọ yẹn bá lọ sí school, ó lọ kọ́ṣẹ́ doctor yẹn, ọ̀pọ̀n díò kò ní mọ̀ iṣẹ́ hairdresser yẹn lápadà sí, but wọ́n ti máa waste time ẹ̀.
Time ẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Irú àwọn òbí báyìí, kí lẹ lè fi gbà wọ́n mọ̀ràn?
Nǹkan tí mo lè fi gbà wọ́n mọ̀ràn ni wípé wọ́n bá jẹ́ kí ọmọ yẹn náà máa kọ́ṣẹ́, kó dẹ̀ tún máa lọ sí school. So eléyìí tó bá ti wá pay ọmọ yẹn ló máa ṣe.
Méjèèjì ni ó wàá ṣe. Òótọ́ sì ni o, béèyàn bá ń kọ́ṣẹ́ tó dẹ̀ lọ léèwé, bó ń lọ léèwé tó ń kọ́ṣẹ́, ṣebí kan ò dí kan lọ́wọ́.
Ìkan òdì kan lọ́wọ́. Á ṣàlàyé fún ọ̀gá tó fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ wípé Nísìnyí báyìí, mo lọ́mọṣẹ́ méjì tó pé one day one off ló máa ń ṣe.
Ètò ọmọléèwé ni mí o.
Tó bá ti ní subject, á lọ sí school. Tí ò bá ti ní, á padà wá, á wá kọ́ṣẹ́. Bó ṣe jẹ́ nìyẹn.
So wọ́n á ti yànnà náà láti lẹ̀ pé tó ọmọléèwé ni mí o, àkókò báyìí tí bá wà ní iléèwé o, mi ò ní lè wá bí iṣẹ́ o.
Ọ̀gá ò ní lè bínú sí i.
Ẹ̀yin ò sì dáa.
Bó ṣe rí
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin òbí wa tí ẹ̀ ń wò wá lé, wọ́n ní ká lọ léèwé, kọ́mọ tún kọ́ṣẹ́, wọ́n ní kò dí kan lọ́wọ́. Nítorí wàá wà lóde yìí ìsìn débi pé èyí ó tẹ̀gbẹ́ pálí ọ̀hún lọ́wọ́, kọ́ lóun ó ṣàánú ẹ̀dá ni.
Àmín o.
Kọ́ lóun ó ṣàánú ẹ̀dá ni. Àwọn kan á sọ wípé ìbéèrè wọn ń gbé mi nú, mi ò sì fẹ́ gbàgbé. Àwọn kan á ní pé iṣẹ́ àtòríṣe, ẹ̀yin hairdresser, pé iṣẹ́ ọkọ̀ kan òkun kọ́ńbọ́ọ̀dù ní iṣẹ́ yín. Oríṣiríṣi ọkùnrin bẹ́ẹ̀ bá ti jẹ́ lọ rè ṣerun fọkùnrin lé báyìí o, ìbóyá lọ ṣerun fún ìyàwó níyàwó, ìbẹ̀lẹ̀ ti gbọ́kọ lọ́kọ, ìbẹ̀lẹ̀ ti ṣe. Ṣé lóòótọ́ ni?
Irọ́ ni, irọ́ ni, torí iṣẹ́ wa kì í ṣe iṣẹ́ ìdọ̀tí. Tí n bá dọ̀tí, tí mi ò ṣe rí, tí irun mi ò da, ẹ̀ níyà sí ṣọ́ọ̀bù mi wá ṣe rí.
Rárá o, rárá o.
Ẹ̀hẹ́, so òun ló jẹ́ kó máa sọ pé iṣẹ́ wa, pé iṣẹ́ aṣẹ́wó ni, torí à á ṣe ojú wa, à á ṣe irun wa.
Ojú á máa sọ̀rọ̀, irun náà á máa sọ, irun náà á máa sọ ìbò.
Kò síṣẹ́ tí ò ṣiṣẹ́ aṣẹ́wó o, kò sí. Wọ́n kà sọ pé hairdresser iṣẹ́ aṣẹ́wó ni.
So tójú yín bá ti ń sọ̀rọ̀ báyìí, irun náà á máa ṣe kí ni?
A máa sọ̀rọ̀, àgbéṣẹ́ wa lárugẹ ni.
A máa sọ ìbò. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ àjọ máa wò òye, ẹ jẹ́ àjọ máa wò ọ̀rọ̀ iṣẹ́ wa yìí ní. Ẹ jẹ́ wò pé àwọn míì tán bá kọ́ṣẹ́ yìí, wọ́n láwọn ò lè gba ṣọ́ọ̀bù, àwọn ò lè establish o, àwọn prefer káwọn máa ṣe joinman lábẹ́ èèyàn kákàkiri. Kí ni kí lẹ lérò pé èyí?
Ìyẹn ò dáa tó, torí ojú olójú ò lè dàbí ojú ara ẹni. Kò sí oye tá máa san fún tó lè ta fúnra ẹ̀ pa nínú ṣọ́ọ̀bù ẹ̀, torí kò sí wípé mo fẹ́ lọ kówó fọ́gàá mi, èmi mo ní nǹkan mi.
Mi.
Bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin o, ẹ jẹ́ àtúwò báyìí, àtòrìṣe, àtòrìṣe.
Màá.
Ọkùnrin tí ń gẹrun, àtòrìṣe náà ń pè wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin tí ń ṣe hairdresser, àtòrìṣe. Ọkùnrin náà tó ń ṣe hairdresser, àtòrìṣe. Ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin obìnrin hairdresser àti àwọn ọkùnrin tí ń gẹrun?
Ẹ the same meeting la jọ ń ṣe.
Gẹrun, àwọn tó ń gẹrun.
Àtọ̀rọ̀ tó ń gẹrun, àtọ̀rọ̀ tó ń dirun, the same meeting. Zone wa kà yàtọ̀ síra ni. The same meeting la jọ ń ṣe.
So ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín yín.
Bẹ́ẹ̀ ni.
Àtàwọn ọkùnrin bábà àtẹ̀yìn hairdresser, ìbáṣepọ̀ tó dán mọ́rán
ló wà láàárín wa.
Torí ìdí tí mo fi béèrè ìbéèrè rèé o.
Bẹ́ẹ̀ mà.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ mà.
A máa wò ó pé àwọn ọkùnrin nígbà láyé láyé nígbà wáṣẹ̀ níbi iṣẹ́ kágẹrun gẹrígẹrí iṣẹ́ tiwọn. Obìnrin rèé nígbà wáṣẹ̀, iṣẹ́ ká dirun ká dirun ká ṣe níṣẹ́ tiwọn. Suddenly àwọn ọkùnrin náà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ obìnrin. Bá ṣe wá ń ṣe yìí, èmi wò pé ṣé kò wá ní mú ìkùnsínú wá láàrin ẹ̀yin oníṣẹ́ méjèèjì pé ẹ̀yin obìnrin, àwọn obìnrin, abẹ́yìn obìnrin náà tún ń ṣe bábà?
Bẹ́ẹ̀ ni, àwa obìnrin tún ń ṣe bábà.
Ẹ̀ tún ń ṣe bábà?
Bẹ́ẹ̀ ni, torí ẹlòmíì wà lápá kan a máa gẹrun, lápá kejì á dẹ̀ máa dirun.
Àwọn obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí wípé kò síṣẹ́ kan tọkùnrin ṣe sí tóbìnrin ò lè ṣe, obìnrin náà tún ń ṣe bábà.
Bẹ́ẹ̀ ni.
Mẹ́wàá ti ṣẹlẹ̀, ayé ti dayé ọ̀làjú ní ká gbé wo bí olórí kan ló sọ ní ọ̀làjú dé, ọ̀làjú ti dé, àti gbàgbé àṣà ìdílé wa. Ó túmọ̀ sí wípé àtọkùnrin àtobìnrin wọ́n jọ ń ṣiṣẹ́ àdẹ̀sà. Ọkùnrin náà àtobìnrin wọ́n jọ ń ṣiṣẹ́ gẹrígẹrí náà ni. Ló bá tán, ló bá tán. Gẹ́gẹ́ bí sorry, gẹ́gẹ́ bí àtòrìṣe, àwọn kan á sọ pé àwọn ò ta bóun náà ṣe ń ṣe tí kinní kan ṣe kinní kan, àti wípé ibẹ̀ làwọn míì àdẹ̀ tí máa tún sọ pé kọ́sọ́mọ̀ wọn á tún máa mú nọ́mbà. Ṣé iṣẹ́ ọwọ́ la sọ pé iṣẹ́ wọn ló yàtọ̀ síra ni, tàbí àìmọ̀ gbé ṣọ́ọ̀bù wọn ló fà á ní o, tàbí àìnífọ̀kànbalẹ̀, àbúrò òkọ́ṣẹ́ òun dójú àmì?
Ṣe rí, ó pé sí ọ̀nà méjì. Ṣe rí pé mi ò tà ń ṣọ́ọ̀bù, customer kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí, ẹlòmíì ò mọ bá ṣe ń bá customer sọ̀rọ̀, adébẹ̀ gan àti pé lè kí pé pẹ̀lẹ́ kú jókòó, a ṣe ní bákan.
Ọgọ̀rọ̀ sọ.
So ẹlòmíì dẹ̀rẹ̀, the way bá ṣe dirun yẹn kò ní tẹ́ customer yẹn lọ́rùn. Tó bá dẹ̀ tí customer bá tún sọ̀rọ̀, ó lè ní kì í máa ṣe owó ẹ̀ ni mo fi ń jẹun o, jọ̀ọ́ má wá sí ṣọ́ọ̀bù mi mọ́ o. Irú àwọn yẹn, ẹlòmíì dẹ̀rẹ̀ tó ń tà yẹn, ó lè ní ẹ̀rín àti ọ̀yàyà
tó fi ń kó wọn mọ́ra.
Ẹlòmíì nínú ní nǹkan tó wà lóde yìí, ká máa pèèyàn ní mummy ní hairdresser fi ń jẹun báyìí. Tó bá ti rí mummy mi, ẹ káàárọ̀ mà, mummy mi, ẹ káàbọ̀ mà, mummy mi, ẹ má pẹ́ mà. Ah, á ní àǹtí yẹn ń kéèyàn alọ́mọ tọkàn léere ni tó dẹ̀ tún gbẹ̀kọ́, ibi ni màá ti wá ṣe.
Ṣerun mi.
So ọwọ́ dẹ̀ tún pẹ̀lú. Ẹlòmíì tó bá gbọ́wọ́ lé orí customer, ìjà ni tá fi túrun yẹn. Ẹlòmíì dẹ̀ rèé, tí ò bá dẹ̀ jà, kò ní sí owó lọ́wọ́ ẹ̀ tá fi túrun yẹn.
Irú ọwọ́ ènìyàn kòrò ní o.
Àràrà mà, ẹlẹ́lẹ̀ títí ẹ̀ náà bá lára mu. So bó ṣe rí ni. Ẹlòmíì dẹ̀ rèé, eléyìí táwọn mú nọ́mbà yẹn, ó lè ṣọwọ́ wọn ló bá wọn lára mu. Tó bá dirun gbàyí tá máa fi túrun yẹn gan, kò ní ìwọ̀n kan tu bá ṣe máa pè wọ́n, send account number ẹ̀, gba ilé, gba ilé.
Wọ́n máa gba àṣà àdúgbò lẹ́sẹ̀ ń pè
é. So bí gbogbo ẹ̀ ṣe rí náà nìyẹn.
Ẹ̀yin àwọn hairdresser tó bá ń fi ìbọ̀dá mummy yẹn ṣe, wọ́n fi jọ mí ni tó ń bí iṣẹ́ tèmi náà. Bí n bá ti fẹ́ bá àwọn ọ̀gá mi camera mọ́sọ̀, èmi á náà máa ṣe bọ̀dá. Ìgbà bá ti ń gbọ́ tí bá ti ń pè bọ̀dá Fàrúkù, bọ̀dá Ṣọlá, ẹ ti mọ̀ pé afẹ́sọ̀ ti mú fìlú. Kí wọ́n ní ìmọ̀ràn tí ẹ lè gba àwọn akọ ẹgbẹ́ yìí ń tà?
Ìmọ̀ràn tí mo lè gba àwọn akọgbẹ́ mi ni wípé ká fi ojú sí iṣẹ́ wa yìí, torí iṣẹ́ ni oògùn ìṣẹ́. Kò sí èèyàn kan tó máa pè é tó máa ní kó gba 1,000 àbí kó gba 1 million o. Iṣẹ́ ẹ ni kó mú lọ́kùnkúndùn, torí ò lè dé ṣọ́ọ̀bù ńjọ́ kan ká má rí owó mu lọlé. Kò ní sí pé tọkọ ò bá dé, ìyàwó ò ní jẹ. So bó ṣe rí nìyẹn.
Ó túmọ̀ sí wípé àpàlára.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ tó máa lọ, ẹ̀yẹ́ ń béèrè ìbéèrè yìí. Ẹ̀yin hairdresser tẹ́ ìjóbìnrin tọ́lọ́run bá mi òkè sí parí ẹwà sí yín lára báyìí, tẹ́ ẹ mójú mú, tẹ́ ẹ mara ṣe, bó lẹ ṣe wá ń ṣe tí ìjà òkè ń bẹ́lẹ̀ láàrin ẹ̀yìn àti ìjà torí hairdresser mi bàbá bá kọjá sọ̀bù ẹ̀ láago 10, kó sì wá ṣọ́ọ̀bù tí ń dirun.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run gbé ọkọ ẹlẹ́dàá yàn pàdé èèyàn ni. Tí ó bá ti pàdé ọkọ tiẹ̀, ọkọ ẹ̀ gan á ti mọ̀ wípé ibi iṣẹ́ ni ìyàwó òun wà. Kò sí pé bí a ó lọ sí ibì kan. Tọkọ yẹn bá dẹ̀ dé náà, á ti mọ̀ wípé tó bá wá bá ibẹ̀ náà ló ti máa bá. Iṣẹ́ wa dẹ̀ ní time, ó ní time tí hairdresser náà gbúdọ̀ kúrò ní ṣọ́ọ̀bù. Bí irú time tá a wà yìí báyìí, kò yẹ kí hairdresser náà da 10 o'clock ní ṣọ́ọ̀bù tí ò bá ti sí nǹkan míì bẹ́ẹ̀ for now báyìí. But ní December, ọkọ ẹ ti mọ̀ wípé hairdresser ni.
Àwọn míì máa sun ṣọ́ọ̀bù lásìkò December.
Bẹ́ẹ̀ ni, ìgbà míì 12 o'clock àṣìwà ń bẹ̀ láti máa ṣerun.
So tí December bá dẹ̀ ti kúrò ńlẹ̀, kò sí wípé kó má tètè lọlé kó lọ dáná fọ́kọ ẹ̀. Kò ṣe rí
Ẹ ṣe, lágbára Ọlọ́run Olódùmarè, wọn ò ní fi yín ṣàwátì.
Àmín.
Tí a bá ní kí a jẹ́ ká máa àti ń padà bọ̀ nílé báyìí, àti múra àti máa ṣetán lórí ètò yìí. Ǹjẹ́ ṣíṣe ẹgbẹ́ iṣẹ́ yìí, ẹ ti fẹnu bà lẹ́ẹ̀kan pé ẹgbẹ́ kan náà ni àti ẹni tó ń gẹrun àti ẹni tó ń ṣe obìnrin jọ ń ṣe. Ǹjẹ́ ẹgbẹ́ yìí, ǹjẹ́ ó pọn dandan? Àwọn míì á ní bọ́n bá ṣẹgbẹ́, wọn ò lè ṣiṣẹ́ ọ̀bùn.
Ó pọn dandan, torí thousand local government wa, tó bá dá dúró, owó tiẹ̀ máa ju ti ẹgbẹ́ lọ, so ó pọn dandan.
So nínú ẹgbẹ́ wọn á wá máa rọra wọn á wò ṣe fún yín gẹ́gẹ́ bí ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni. So kò dẹ̀ ní sí àǹfààní pé bóyá wọ́n wá ń disturb ẹ̀. So tó bá ti wà nú ẹgbẹ́, kò sí pé wọ́n ń dààmú ẹ̀. Ẹgbẹ́ ló ní nǹkan yẹn.
Ló máa Ló máa take ẹ ló máa take ẹ. Jẹ́ sọ báyìí pé kí wàá ní n tí ìjọba ní ìjọba, ǹjẹ́ ìjọba máa ń dá sí ẹ̀yin oníṣẹ́ ọwọ́ bí? Torí àwọn nígbà kan a gbọ́ wípé àwọn ìjọba máa ń kọ́ àwọn ọmọọṣẹ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ pé tó ẹ̀yin oníṣẹ́ ọwọ́ ní Ondo West o, ẹgbà Ifẹ̀ South o, ẹgbà 6, ẹgbà 5. Ǹjẹ́ lóòótọ́ ni àbí ṣé wọ́n sì ń ṣe tó bá jẹ́ pé wọ́n ń ṣe látẹ̀yìnwá?
Èmi ò mọ̀ o, but ní titi wa o, tẹ́lẹ̀ tí mo ti rí o, tí mo ti dá dúró, tí mo ti ń ṣiṣẹ́, èmi ò tí ì rí ọmọ iṣẹ́ kankan tí ìjọba sọ pé ká gbà.
Pé kẹ́ ẹ bá wọn kọ́ ń ṣe.
Ká wá bá wọn kọ́, Rárá.
Ǹjẹ́ tá a bá wá rí ibi tí tá a bá wá rí pé ó ń ṣẹlẹ̀, pé ó fẹ́ wáyé bẹ́ẹ̀, tí ìjọba ní à àwọn ọmọ tó tiẹ̀ ń rìn káàkiri yìí o, àwọn ọmọ tí ò lọ school, tí wọn ò kéwú tán ò kàwé yìí, kí ni ká ṣe? Ẹ jẹ́ àpín wọn fáwọn oníṣẹ́ ọwọ́. Ǹjẹ́ èyí lè gbàrú ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Pé bí ìjọba bá tiẹ̀ ní ká máa kọ́ wọn bó ẹ jẹ́ àfún bó ṣe jẹ́ǹjì díẹ̀díẹ̀ káwọn ọmọ yìí tiẹ̀ lè kán yé disturb society.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ èyí lọ́kàn láti lè gbàrú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, a lè gbàrú ẹ̀, torí ìdùnnú ọ̀gá ni kó lọ́mọ iṣẹ́, èrè ọ̀gá nìyẹn ni kó ní ọmọ aṣẹ́, torí tí ọ̀gá bá ní ọmọ iṣẹ́, inú ẹ̀gá á dùn láti lè dé ṣọ́ọ̀bù yẹn pé ah, kọ́ṣẹ́, mo mọṣẹ́.
Dùn pé mo kọ́ṣẹ́, mo mọ̀ Ọ́, Ọlọ́run sì sanṣẹ́ ọwọ́ mi fún mi. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ á máa fèyí ṣe lọ lónìí lórí ètò tòní. Ẹ jẹ́ á máa fèyí ṣe lọ. Ẹ máa bá wa kí àwọn ará ilé, kẹ́ máa bá wa dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ọmọnìyí Ẹniọlá.
Ẹ ṣé púpọ̀.
Yes.
Ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ti gbádùn ìkan tàbí méjì nínú ọ̀rọ̀ wa tòní pẹ̀lú àlejò mi. Atóríṣe ni wọ́n, ẹ̀yọ́ àwọn tí ń tó ẹlẹ́dàá èèyàn ṣe ni. Mo lérò pé ẹ ti gbádùn wọn. Lọ́la ní kẹ́ ẹ tún bá wà pàdé lábala iṣẹ́ oríran mi yìí, ẹ̀yọ́ lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ jẹ́ àdé abala ẹlẹ́ṣà, ẹ jẹ́ àwọn táwọn tí ẹlẹ́ṣà wa tòní fún wa. Mò ń bọ̀, mo èdè.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.